Jésù mi o, mo fẹ́ kọ́mọ mi mọ́ ọ.
Mo fẹ́
káàkiri gbogbo àgbáyé. Bàbá mi o, mo fẹ́ kọ́mọ mi mọ́ ọ.
Káàkiri
gbogbo àgbáyé. Torí pé òkìkí tí mo ní yìí kò tí tó, ọlá tí mo ní yìí kò tí tó, ipò tí mo ní yìí kò tí tó, òkìkí tí mo ní yìí kò tí tó, ènìyàn tí mo mọ̀ yìí kò tí tó. Yeah.
Mo fẹ́ kọ́mọ mi mọ́ Káàkiri gbogbo àgbáyé.
Bàbá mi o. Ó sọ Babalọ́lá dolókìkí.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kú gbogbo làálàá, gbogbo rẹ̀ ó kú yọrí sí rere. Èmi ọmọ yín náà ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, King Sam ọmọ àrà. Samuel Ọládẹ́yìndé ní orúkọ tí bàbá àti ìyá sọ mí, ṣùgbọ́n stage name King Sam ni. Mo kí gbogbo wa, a kú àṣálẹ́. Ṣe dáadáa ni adẹ̀kú múra òpin ọ̀sẹ̀ yìí, ayọ̀ ló máa jẹ́ fún wa. Mo mọ́pẹ́ wá rèé lọ́wọ́ láti ọwọ́ Pásítọ̀ Dayọ̀ Ọláwórè, Ọjà Sọpẹ́, Ọjà Sọpẹ́, àwo wọn tó sọ wípé olùkọ́ òkùnkùn, evil teacher, olùkọ́ òkùnkùn. Wọ́n ṣe launch ẹ̀ jáde ní ọ̀sẹ̀ tá a là kọjá yìí ni. Tí ó mú kí wa pé a kú àtàárọ̀.
Ènìyàn lè jẹ́ olórin kí wọ́n má máa kọjá àdúgbò wọn. Ènìyàn lè jẹ́ olùṣọ́ àgùntàn kí wọ́n má máa kọjá àgbo ilé. Ènìyàn lè jẹ́ àgbábọ́ọ̀lù kí wọ́n má máa kọjá abúlé. Ènìyàn lè jẹ́ oníṣòwò kí wọ́n má máa kọjá àgbo ilé. Àìlènìyàn ló mú alárùn ẹ̀gbá.
Ọlọ́run ọba mi òkè kò ní jẹ́ ká ṣe lásán, ọba mi òkè ò ní jẹ́ ká ṣàṣedànù. Ènìyàn lè wà ní tòótọ́ kó máa dábìrà, kó máa rọ̀ bí òjò, ṣùgbọ́n kó má kọjá agbègbè rẹ̀. Òkìkí Jésù lẹ́gbọ̀n yẹn, òkìkí Jésù látẹnu Dayọ̀ Ọláwórè, Pásítọ̀ Dayọ̀ Ọláwórè, ó já sọpẹ́, ó já sọpẹ́, ó já sọpẹ́. Òkìkí Jésù, òkìkí Jésù nínú ẹ̀mí, òun ni máa ń gbé èèyàn jáde sí gbangba. Gbogbo àrà yòówù kéènìyàn ní nínú rẹ̀ láìsí òkìkí Jésù, ó kàn lè máa dá lásán ni láàrin agboolé wọn. Èmi àti yín ò ní ṣe làálàá lásán.
Láyé láyé kọ́ wọn, òkìkí tí mò ń wí wà nínú ẹ̀mí mímọ́, ẹni tọ́lọ́run bá fún láyé máa ń mọ̀.
Ẹni tọ́lọ́run mi bá fún, ẹni tọ́lọ́run mi bá fún lókìkí, òun láyé ń gbọ́, òun láyé mọ̀, òun láyé máa ń dá mọ̀.
Lè lọ ṣoògùn òkìkí, wọ́n tún lè lọ máa ṣàwúre, ṣùgbọ́n kò tó délé Dùmarè. Kókìkí mi kí gbogbo ààyè gbọ́. Ìmọ̀ràn mi fún gbogbo ènìyàn, ohunkóhun tó bá mọ̀ ọ́n ṣe tẹra mọ́, ṣòtítọ́ káyé rí ọ o, kókìkí rẹ̀ kó lè kàn káyé já. Òkìkí, òkìkí, òkìkí ni mo fẹ́. Òkìkí, òkìkí, òun ni mo tọrọ. Òkìkí, òkìkí, òkìkí ni mo fẹ́. Òkìkí, òkìkí, òun ni mo tọrọ.
Ọba mi òkè fún mi náà lókìkí tèmi látòkè wá. Òkìkí ni òkìkí là ń tọrọ fún. Òkìkí ẹni tó bá ń wówó lọ tó pàdé yìí lọ́nà, tó bá rówó ọ̀hún tán, iyì ọ̀hún ni ó padà fi rà. Ẹni tó rówó tó ń wówó lọ tó pàdé yìí lọ́nà, Kò sóhun kan tó tún wá lọ mọ́ ju kó padà sílé lọ. Torí owó ọ̀hún, iyì náà ni ó fi rà. Òkìkí Jésù, òkìkí Jésù ni mò ń tọrọ, ni mò ń tọrọ lọ́lá Olódùmarè.
Kòkìkí mi ọba ọlọ́lá. Kòkìkí mi ọba ọlọ́lá. Wá kòkìkí mi ọba ọlọ́lá o. Kòkìkí mi ọba ọlọ́lá. Ràn mí lọ́wọ́ fowó bá mi ṣọ̀rẹ́. Kòkìkí mi ọba ọlọ́lá. Tó bá dá mi lọ́lá, ìwọ ni ó fi sìn Olúwa.
Òkìkí mi ọba ọlọ́lá.
Ọba mi òkè, ọba mi àláùrà, Olódùmarè, ọba tó tó, ọba tó tó kárí ayé, já Jèhófà olódù ọmọ rẹ̀, ọba mi tó lọ kọrin kése, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àkókò náà tó, àkókò náà tó, òòrùn ti wọ̀, alẹ́ ti lẹ́. Àwọn tó wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, àwọn la lè sọ wípé wọn ò tíì sí ní orí ibùsùn wọn ní aago 12 ń lọ lù. Bákan náà, àwọn tí wọ́n máa ń ṣiṣẹ́ àṣálẹ́, tí wọ́n máa ń wọṣẹ́ aago 7 àṣálẹ́, so àwọn yẹn náà wọ́n lè máa sí lórí ibùsùn wọn. Àwa tá a ti wà lórí ibùsùn wa, a kú déédéé wò yìí. Ó tó, ó tó, ó tó, ó tó kéènìyàn máa sinmi. Ẹja máa fúnra wa ní ìsinmi ọkàn. Àlàáfíà tó péye, tó péye, ọba mi òkè ò ní fi wọ́n wá. Ọba mi òkè ò ní fi wọ́n wá. Ó já sọpẹ́, ó já sọpẹ́ là ń gbádùn yẹn. Ó já sọpẹ́, òun là ń gbádùn yẹn láyín àtẹ̀kan wá. Ẹja tún gbádùn ẹ̀ díẹ̀ sí.
Gbogbo agbára tó ṣe ti ṣàmì lójú oorun. Gbogbo agbára tó ṣe ti ṣàmì lójú ayé.
Lọ́wọ́ nínú Jésù
Èyí tó ní kí má rọ́nà gbé bàbá mi ṣe lọ́ṣẹ́ ìjọba. Mo kàn lẹ́kùn
Gbàjọba lọ́wọ́ wọn.
Gbogbo agbára tó ṣe.
Gbogbo agbára tí ń ṣe tíṣà mi àti ìwọ lójú oorun. Ọlọ́run ọba mi òkè ó gbà wá lọ́wọ́ wọn. Evil teacher, olùkọ́ òkùnkùn nìyẹn láti ọwọ́ Ó já sọpẹ́. Lára àwọn awo tí wọ́n ṣẹ̀ ṣe, àwo tí wọ́n ṣẹ̀ ṣe jáde náà ló wà, tí wọ́n ṣẹ̀ ṣe jáde náà ló wà. Ẹja tí gbádùn ẹ̀ díẹ̀.
Lójú oorun.
Bàbá mi.
Gbogbo agbára tó ṣe ti ṣàmì lójú ayé.
Èmi ló ṣe.
Èyí tó ní kí má rọ́nà gbé bàbá mi ṣe mọ́ṣẹ́ ìjọba.
Bàbá o.
Mo kàn lẹ́kùn kí
Gbàjọba lọ́wọ́ wọn kílẹ̀kùn ṣí fún mi kíákíá.
Ará mi nínú Olúwa, mo ní ẹ tẹ́tí gbọ́. Ará mi nínú Olúwa, mo ní ẹ tẹ́tí gbọ́. Mo rántí àlá mi, àlá mi ìgbà kan rí. Àní lójú oorun, mo máa ń bára mi nílé ìwé.
Ẹ wo àlá tíwọ náà ńlá tó bára rẹ nílé ìwé tó ti ṣe tán. Àlá tíwọ náà ńlá tó bára rẹ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama tó ti ṣe tán tipẹ́tipẹ́ tó bára rẹ níbẹ̀. Ọ̀rọ̀ rẹ ń fẹ́ àdúrà gidigidi. Ọ̀rọ̀ rẹ ń fẹ́ àdúrà. Ìwọ tó ti kọ́ṣẹ́ parí bí ọdún mélòó kan sẹ́yìn tó tún lálàá tó tún sì ń bára rẹ nínú yúnífọ́ọ̀mù, nínú yúnífọ́ọ̀mù. Àfi kó ṣe kíni? Àfi kó múra sọ́rọ̀ ara rẹ, kó múra sọ́rọ̀ ara rẹ gidi.
Jésù Jésù, ìwọ lolùgbàlà mi. Jésù Jésù, ìwọ làlàgbàwí mi. Jésù Jésù, ìwọ làrúgbó ọjọ́. Kò má sẹ́ni tó dàbí rẹ̀.
Jésù Jésù, ìwọ lolùgbàlà mi. Jésù Jésù, ìwọ làlàgbàwí mi. Jésù Jésù, ìwọ làrúgbó ọjọ́.
Ìwọ làrúgbó ọjọ́.
Kò má sẹ́ni tó dàbí rẹ̀.
Láyà tí lọ. Láyé lọ́run, ìwọ nìkan ni mo ní. Láyé lọ́run, kò má sọ bàbí rẹ̀.
Gbòǹgbò ìdílé Jésè àtòfaratì bí òkè, kó má sẹ́ni tó dàbí rẹ̀. Láyé lọ́run, ìwọ nìkan ni mo ní. Láyé lọ́run, kò má sẹ́ni bí rẹ̀. Gbòǹgbò ìdílé Jésè àtòfaratì bí òkè, kò má sẹ́ni tó dàbí rẹ̀. Jésù o, Jésù, Jésù, ìwọ lolùgbàlà mi. Jésù, Jésù, ìwọ làlàgbàwí mi.